Ta-da! Hi guys, good morning, good afternoon, good evening. My name is Arewa. Welcome you to SMC with Arewa. Thank you guys for joining me once again. Thank you guys. If you are new, kindly click on that subscribe button and don't forget to on your notification bell so you can always get notified whenever I drop a new video, so you can come and check it out. Also, this is a Yoruba and English channel, so méjèèjì ni mo máa mix together here. Thank you guys once again for joining me. As you all know, my name is Arewa, social media critic, analyst, blogger, vlogger, content creator, call it anything you want to call it. Gbéborun one of Nigeria. Thank you guys once again. Really, really grateful. Don't forget, for any advert, any donation, support, promotion, charity on my channel, do not forget to hesitate to contact me. My number is down below in the description box, and always I pin it in the comment section area. So thank you guys for joining me once again today. I'm really grateful to every single one of you. I'm indebted to you all. I really, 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 really appreciate and I love you all. Thank you for always sticking around to this brand, to this little channel of mine. I appreciate you guys. Honestly, more appreciating you, Goni. Thank you guys. If you are new, welcome. I hope you stay. For the returning fans, thank you for stopping by once again. So let's move on. On today's episode of SMC with Arewa, I want us to talk about this End SARS, End SARS, End SARS. And I was even asked, somebody pushed me out going to say it. But let's listen to some headline news. Even if Nigeria breaks up, our lives may not improve. By Pastor Sam Adeyemi. Pastor Sam Adeyemi said, I fear that the life of the common man may not improve if Nigeria restructure into regions or even if it breaks up now. The culture of leadership that makes leaders to consume most of the resources and to leave most people improvised will likely continue. This is the statement of Pastor Sam Adeyemi. There's a Nigeria nationwide protest against SARS with the way that they kill people, harass, especially small, small boys, with all the illegal activities that they carry out. Bó ṣe ń pa àwọn ọmọ wa, tí wọ́n ṣe ń ṣe iṣẹ́kíṣẹ́, tí wọ́n kàn ń ṣe bó ṣe wù wọ́n, wọ́n kàn ń pa àwọn ọmọ ọlọ́mọ for no reason. So there's a nationwide protest concerning it. And I think the protest started from probably, I think, Naira Marley, but a lot of celebrities actually trip out for the protest. Tiwa Savage was also present. And she even said something that stop relying on celebrities. You did not rely on us when you voted in Big Brother Nigeria. That is from Tiwa Savage. Well, she's right in that area. But again, Tiwa Savage, people that are always saying that Nigeria should not wait on celebs before protesting, don't understand why everyone is clamoring for celebs' involvement. This is a country that respects celebrities a lot. If you notice, with all the old protests, I mean, on Tuesday or today, with a Runtown, Falz, even Tiwa, that led the protest. Do you hear that anybody got shot mistakenly or something like that? No, you did not. But if it were to just to be unknown, I mean, people trooping out to protest, do you know how they would treat them like animals? So Tiwa, I think you should, maybe you don't get it very well. Meanwhile, to even the youth self, exactly, if this youth can channel half of the energy that they use in voting in Big Brother Nigerians towards a better government, there will be definitely be a supergorary shift in the result. But no, na so so mouth mouth all of us get. So if she said that as well, it is understandable. Because if it is Big Brother now, you will see traffic everywhere. Now, Naira Marley, people has just been dragging Naira Marley. And a fan asked me that, what do I think about, people started saying a lot of things because he's the one that said that he's going to come out for a protest on Tuesday. Then, before then, he had to cancel it. Even, I guess people don't understand The reason why he cancelled it. People started calling him names that Oleni, he too dey fear, fear, this and that, that and that. And to me, honestly, I guess people don't understand the reason why he backed out later. People don't understand. Now, what really, really happened was that, sorry, he gave out a statement. He said, "Respect to all the youth out there fighting for their right and what is right. God bless you all. After a week, if there's no changes on this Stop SARS issue as promised by the Nigeria Police Force, then we will get back out there stronger. Stay safe and protest peacefully if you are protesting." That is what he said. Now, people don't understand what really, really happened. What happened is that, for a start, he cancelled because the IG spoke to him and agreed to come out on Instagram Live with him. And he clearly said, if nothing changes after 1 week, he's going to go on with the protest. That is what really happened that made him cancel the protest, because the IG spoke to him. And he now said after a week, if the thing did not stop, he's going to come out. And we all know that Naira Marley, I guess the IG was, because he's the one that instigated the protest. He has crowd and Malians, Malians. So apart from even this happening, me, I feel for him. Because do not forget that Naira Marley, he already had too many altercations with the law enforcement, and they will use him to learn work. I mean, I expect other celebrities to go on with the protest. So I don't understand the reason why we are supposed to be saying bad about him or this, that, and that. It is not like that. It is not like that. He had too many. He still have two ongoing cases in court. Ó sì ní two ongoing case ní court. Ó lè jẹ́ pé ìyá ẹ̀ ló pè pé mi ò gbọ́dọ̀ rí ẹ, prophet wo ló fẹ́ ṣe, ò gbọ́dọ̀ dé bọ́ta lọ ṣe protest. Ó lè jẹ́ ìyá ẹ̀ ní olóṣòwò kó má go on ahead with it. Nígbà tí ó wà tí tó yẹ pé ó ní altercation pẹ̀lú àwọn police, how many people come out to protest? How many people came out to protest? None. Or how many people actually stood for him aside from Kemi Olunloyo that did that? So even, and he still have one ongoing case. Even during this COVID-19 era, he still had a case when he went to perform, I think at Abuja, during lockdown period. Instead of the law enforcement, the people, he was actually, you know, he was arrested. He had a case with it. However, she scapegoat. Meanwhile, people did not talk about the man, I mean, sorry, the organizer of the show that he went to play in. They did not arrest that person. The owner of the hall that they use, they did not arrest the owner of the hall. It is a musician that came to sing is who they arrested. It is a show that he was paid for. Ẹni tó ń ṣe show kan ló yẹ kẹ́ ẹ gbé. He was arrested too. How many people came out to protest for him? None. So Naira Marley in recent times, he had so many, even the government are saying that it's the Yahoo. Only many, many ongoing case. Ó lè jẹ́ yẹn náà lóró tó fi ní pé òun ò ṣe mọ́. Ó lè jẹ́ yẹn lóró or IG tó bá sọ̀rọ̀ pé after one week tó bá ní kínní kó jáde. Ó lè jẹ́ ìyá ẹ̀ ló pè sákìyèsí. Ó lè jẹ́ baby mama bí ìyàwó ẹ̀ ló pè sákìyèsí pé kó má bọ́ ta. Torí Nàìjíríà ẹ máa tì í tì í tì í tì í. At the end of the day, tó bá ṣe kíni, tó bá wọnú kóló, gbogbo yín máa sá padà. So ó sure. Àti wípé once again, you know one thing about we Nigerians, a máa sọ pé a máa ṣe kíní kan, igbá kan, àwo kan, tó bá di ijọ́ náà ẹ̀ ní anybody tó máa bọ́ ta. Irú ìtàn ṣe fún Chief Sunday Igboho. Ó lè jẹ́ ẹ̀ náà lọmọ yẹn rò náà tó fi ṣe kíni, tó fi backslide. So he could have so many genuine reasons for not coming out. He instigated it quite all right. He could have so many reasons not going ahead with it again. So I don't think we should condemn him for that. I don't support that one. Ìyẹn lọ bẹ́ẹ̀. Now, there is an ongoing scandal about a certain lady called Kikelomo that brought out a video some weeks back, that she's in Italy, Napoli. She had the baby for Mr. King Kong. They did DNA. DNA say Mr. King is not the owner of the baby, this and that, that and that. The case has been On for a long time. Yes, normally I was sent the case, even the friend of the said person. Many people just reach out to me. They want me to treat the case. They want me to talk about it. They want me, I have so till this night, God self, and I mean, wọ́n kàn send oríṣiríṣi nǹkan wọlé ni. Àmọ́ ẹ má bínú, especially ọ̀rẹ́ ẹ tó pè mí, tó bẹ̀ mí pé kí n jọ kí n treat case, kí n treat case. Nǹkan tó ṣẹlẹ̀ ni wípé even though bí èèyàn ṣe jẹ́ blogger, ó lójú case tèmi máa ń fẹ́ treat, ó ní ojú. And one thing about it ní ìgbà tèmi rí matter náà, ẹni tó ní ẹni tó gbọ́rọ̀ wá, she's not entirely honest. Ẹni tí ó ọ̀rọ̀ yẹn wà nípa ìyẹn náà is not honest. Ìyàwó ẹni náà gan, gbogbo wọn, ẹni tó gbọ́rọ̀ wá onírọ́ ni, is a liar. The person that the matter is about, Mr. King, onírọ́ náà nìyẹn náà, is a liar. The Mr. King wife is a liar. Ìyá oníbíà ẹ saloon is a liar. Àwọn tí Kíkẹ́ lọ́mọ ti gbélé wọn rí ngbà kan, gbogbo wọn onírọ́ ni. Gbogbo àwọn tó involved nínú ọ̀rọ̀ náà, èmi mo rí gbogbo wọn gẹ́gẹ́ bí onírọ́. And then one thing táwọn blogger kan ò mọ̀ ni wípé kò kí ń ṣe gbogbo case táwọn èèyàn ń gbé wá sórí media àwọn táwa ń rí ọ̀ tó ń gbé wá pa ká treat. Some people just want to create awareness, not that they want settlement or wọ́n wá ojútùú or wọ́n need help láti settle matter náà. Ẹlòmíì kan fẹ́ rant ni, ẹlòmíì kan fẹ́ drag èèyàn ni. So èmi ti rí case láti dé wọn pé case yóò ń ṣe pé bí àwọn fẹ́ wọ́n need the settlement, pé bí àwọn fẹ́ wọ́n fẹ́ rójútùú ẹ̀. It is just for ranting sake òun ni case náà. So reason why, I'm so sorry, gbogbo yín tẹ contact mi, mo ẹ má bínú. This is the reason why tèmi ò ṣe treat case náà. Ẹni tó gbọ́rọ̀ wá, òpùrọ́ ni. Ẹni tó gbé ọ̀rọ̀ ẹ̀ wá, òpùrọ́ ni. Ẹni tó gbọ́rọ̀ ẹ̀ wá gan, Mr. Akin gan ò bọ́ta. Mr. Akin tó dá kinní ilẹ̀ òdádá tó dá gbogbo ẹ̀ lẹ̀, kò sí anybody tó tiẹ̀ drag yẹn bọ́ta. Ó kọ̀ wá bí kankan chill tiẹ̀ ni. Ìyàwó ẹ̀ ló ń pariwo káàkiri, is a liar. Gbogbo àwọn èèyàn tó bọ́ta ẹ̀, Kíkẹ́ gbélé wa fún ọdún kan, ó ṣe kinní kan, ó ṣe gbá kan, ẹ̀ ó ṣe ó ṣẹ́yún fẹ́lẹ̀, òun kọ́ ló lọ́mọ, ẹlòmíì ló lọ́mọ. Ṣebí gbogbo yín rẹ mọ Akin tó ń fẹ́ pé ẹ̀yin gan ìṣojú yín ló ṣe ló ti meet Akin. Ẹ mọ̀ pé ó níyàwó ńlé. Kílódé tẹ̀ kí nílò? Kílódé tẹ̀ gbé Akin? Obìnrin ó ṣe wá jẹ́ pé òun nìkan ni fault ẹ̀ nìkan ni most àwọn èèyàn dwell, fault lady yẹn nìkan ni most àwọn èèyàn dwell on. And to me, I think she needs psychological help. Ó dàbẹ́ ni pé ó ń suffer from postnatal depression as well, and she's a 25 years old girl. Akin ló lọ́mọ o, Akin kọ́ ló lọ́mọ o, Akin is not innocent. So èmi ò rí case yẹn to be a case wípé bóyá wọ́n need the settlement àbí bóyá wọ́n fẹ́ rójútùú. Wọ́n kàn fẹ́ rant ẹ̀ lórí media ni, nítorí pé tán bá fẹ́ settlement, wọn ò ní máa parọ́. Gbogbo wọn tó wà involve ní ọ̀rọ̀ yìí, kò sí ètò sòótọ́. Gbogbo wọn irọ́, gbogbo wọn contradict ara wọn ni. So case yẹn is not out there for settlement. It is just to rant, rant, rant ni lèmi kà sí, and that is the honest truth, the reason why I didn't deal with it. That's just the honest truth. Ìyẹn lọ bẹ́ẹ̀. About Sotitobire, Pastor Sotitobire Babatunde, Afa Babatunde Sotitobire, the said pastor that was arrested in Akure following a missing boy that was lost or got lost, allegedly got lost in his church, following up with so many, so many atrocities after it. He has been in probably remanded in jail for how many months àbí year gone by. Now suddenly they've passed the judgment of I think 7 years and another one of another count of crime for lifetime sentence. Now, as we all know, Auto Bola máa bẹ̀rẹ̀ sí ní máa fún wa ní headache for the next 2 weeks. Ẹ máa ready, torí Auto Bola ò ní jẹ́ ká rí nímú lórí ọ̀rọ̀ Sotitobire tó ń ti dá lẹ́jọ́ báyìí. Meanwhile, mo wà surprised gbà tí mo ń rí oríṣiríṣi comment káàkiri on top of the matter. Kí ni ìṣòro wa? Like, what do we really, really want? Like, do we even know what we want? Gbogbo wa là ń complain àwọn pastor, àlùfáà yìí.
Now people, àwọn kan bọ́ta judgement on pass yẹn kò fi ẹ̀, irọ́ ni ẹni ẹ kò ṣe ẹ, wọn ò ṣe gbá, wọn ò ṣàgbọ̀n, báwo ló ṣe máa pass judgement bẹ́ẹ̀ yẹn? Àánú àwọn ń ṣe. I mean, do we even know what we want? Like, seriously, the same way that we are always, we all know bó ṣe ń lọ fáwọn pásítọ̀ yìí àtàwọn àlùfáà yìí. Ok, ó jàjà wá, tó bá jẹ́ wípé èèyàn Ọlọ́run ni, Ọlọ́run á ti lọ́wọ́ sọ̀rọ̀, Ọlọ́run á ti túlẹ̀, àṣírí á ti tú, á ti rójú tú ẹ̀, àbí á ti rójú tú ẹ̀. Ṣebí èèyàn Ọlọ́run ni, iṣẹ́ Ọlọ́run ló dẹ̀ pé òun ń ṣe. Ọlọ́run á rescue ẹ̀ tó bá jẹ́ pé èèyàn Ọlọ́run ní tòótọ́. Ọlọ́run á rescue ẹ̀ tó bá jẹ́ pé èèyàn Ọlọ́run ni ní tòótọ́. Ṣé àwa mọ oríṣiríṣi nǹkan tó wà under ọ̀rọ̀ náà? Wọ́n investigate ẹ̀ dáadáa o, ẹjọ́ tó ń dá yẹn wọn ò dáadáa o, ẹjọ́ tó ń ṣe kinní kan o, wọn ò ṣe gbá o, wọn ò ṣàgbọ́. Ọlọ́run fẹ́ fi kọ́ ní ọgbọ́n, Ọlọ́run dẹ̀ fẹ́ fi ọ̀rọ̀ ẹ̀, Ọlọ́run fẹ́ fi ọ̀rọ̀ ẹ̀ fi kí àwọn ìyókùn ẹ̀ ní etí. Allegedly, ó lè má jẹ́ pé bóyá ó mọ̀ nípa ọmọ tó lọ yìí, ọ̀ ó dẹ̀ lè mọ̀ nípa ẹ̀kọ́, má jẹ́ pé bóyá òun gan ló ní ìdí ẹ̀, bóyá ẹlòmíì ló ní ìdí ẹ̀ tó mọ̀ ń pa, mi ò mọ̀. Or bóyá perhaps worst case scenario, bóyá nínú issue tó ń fà lọ́wọ́, tó ń fà pẹ̀lú ẹ̀ lọ́wọ́lọ́wọ́ ẹ̀, ó possible kó ti ṣe another bigger, bigger, bigger oríṣiríṣi nǹkan sẹ́yìn, tó wá jẹ́ wípé bóyá eléyìí tó yẹ pé bóyá kò tiẹ̀ ta mọ́ rárá, ó lè má mọ̀ nǹkan kan nípa ẹ̀, tó wá jẹ́ wípé ó wá bẹ̀rẹ̀ sí ní máa, nǹkan yẹn wá bẹ̀rẹ̀ sí ní máa ṣẹlẹ̀ sí. So ó lè jẹ́ karma, ó lè jẹ́ karma, ó lè innocent lórí particular case eléyìí, but his karma is dealing with him. Karma ẹ̀ òun ló ti caught up pẹ̀lú ẹ̀yìn. If he is innocent and a man of God, Ọlọ́run á rescue ẹ̀ tipẹ́. He might not be guilty of this particular one, but he's definitely guilty of something. Ó ní ìdí tí ọ̀rọ̀ ẹ̀ ṣe rí bó ṣe rí yẹn. Now, ẹ̀yin tá a máa ń sọrí ọ̀rọ̀ pásítọ̀ kiri, ìkan tún ṣẹlẹ̀ nísìnyí, ẹ tún sọ wípé wọ́n ṣe ṣé òtún dáa. Kí lẹ fẹ́? Ṣó wá fi ẹni tó sọmọ nù ń kọ́? Ìyá ọmọ àbí bàbá ọmọ ń kọ́? Tẹ bá ní eléyìí ò fi ẹ̀. Èmi tiẹ̀ rò pé ó yẹ kán tiẹ̀ lọ yẹgi fún ni, gbogbo lifetime imprisonment yẹn, gbogbo yẹn fàbù, ó yẹ kán lọ yẹgi fún lèmi feel o, èrò ọkàn tèmi nìyẹn o. Mi ò mọ̀ o, I'm just saying my own, but that is what I feel about it.